Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo orílẹ̀-èdè yòówù tí ẹ̀yin wà. Báwa ṣe ń sọ̀rọ̀ báyìí ní orílẹ̀-èdè olómìnira Benin Republic, ojúmọmọ làwa wà báyìí, ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni. Àwọn kan ń sùn lọ́wọ́, ẹ̀yin kan ń bẹ lálẹ́ tó yẹ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé láti ibi iṣẹ́ ni láwọn orílẹ̀-èdè kan. Àwọn orílẹ̀-èdè kan sì ń bẹ tó yẹ pé wọ́n ti wà lọ́sàn-án, àwọn kan ti wà ń rọ̀lẹ́, àwọn kan ń bẹ lálẹ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé. Mo kí yín ní kí ọlá ìkí ọlá. Bákan náà ni mò ń fi àkókò yìí tún kí bàbá wa, bàbá mi, bàbá gbogbo ọmọ Yorùbá, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé tí mo fi ń dárúkọ bàbá mi, Olóyè Olúwo Àjàsá. Ìyẹn ti mọ́ mi lẹ́nu.
Orúkọ ló ṣáájú oyè tẹ̀lé.
Àbí o bàbá mi, láì dé ìnà pẹ̀lú òdú ni yín báyìí, ẹ̀ iṣẹ́ ìmọ̀fólókò ògo yìí sì ti kú ológo orílẹ̀-èdè Benin nìkan, ó ti dògo àgbáyé. Ẹ bá ń kí àwọn olólùfẹ́ yín.
Sọ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tí ẹ wà nílé lóko lódò lọ́nà nílùú yìí, lẹ́yìn odi, nílùú Benin tí àti Àjàṣẹ́ tí a wà nínú yìí.
Ẹ dákọ̀ Nàìjíríà náà.
Mo kí gbogbo yín pápátá, mo ti dárúkọ ẹ̀yin odi gbogbo Nàìjíríà, ṣèbí látọ̀yọ́ làwa náà ti wá. Oyè yìí, mo kí gbogbo wọn pápátá, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, pé ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fi yín sáyé lọ.
Àṣẹ o.
Láṣẹ Elédùmarè. Gbogbo ìgbà tẹ bá ti ń ṣíà YouTube wa tẹ́ ń rí mi báyìí, ẹ máa rówó, ẹ máa rọ́lá, ẹ máa rọ́mọ, ẹ máa rà àlàáfíà, ìdùnnú lẹ́ẹ̀ máa bá pàdé.
Fídíò yìí. Àṣẹ.
Láṣẹ Elédùmarè. Gbogbo ojú tó bá ti ń rí mi báyìí, ìdùnnú àtayọ̀ ló ń rí. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Àṣẹ. Ẹ kú àmójúbà ètò Níbo la Bẹ́sìndé. Níbo la Bẹ́sìndé lẹ́tọ̀ ẹlẹ́ẹ̀kẹta láàrú rẹ̀ rèé. Lẹ́yìn tí ẹ dẹ̀ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ ètò Níbo la Bẹ́sìndé, ó ní í ṣe pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn. Wọ́n ní tí bàrọ̀ bàrà kí ni bàfin òfin. Kò sí ẹ̀sìn náà tí ò ní aṣíwájú. Aṣíwájú alábòsí nìkan ni ò lè bá wa dá sétò yìí, torí pé ètò kan tí àyè tí tepo bọyọ̀, á sọ bó ṣe yẹ ká sọ, bó ṣe yẹ kó rí. Ibo la wá gúnlẹ̀ sí báyìí? Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá, ẹ̀sìn tó gbajúgbajà ó jẹ́ mẹ́ta: ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ yóò ṣe mùsùlùmí yóò jẹ́ Kìrìsìtẹ́nì, bí yóò jẹ́ Kìrìsìtẹ́nì yóò sì jó oníṣẹ̀ṣe. Tẹ́ ẹ bá wá wo ibi tí ayé dé dúró lénìí, níbo la wá báwọn ẹ̀sìn gẹ́gẹ́, níbo la bá wọn dé? Níbo ni wọ́n bẹ́sìn dé lọ́dọ̀ tiẹ̀? Ibo lèmi bẹ́sìn dé lọ́dọ̀ tèmi? Bàbá wa tí wọ́n jàlejò mi, níbo ni wọ́n bẹ́sìn dé lọ́dọ̀ tiwọn? Bàbá, ibi tí mò ń lọ lórí ètò Níbo la Bẹ́sìn Dé tá a fi gúnlẹ̀ sọ́dọ̀ yín, ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe la wà báyìí. Bàbá wa kọ́ ni oníṣẹ̀ṣe àkọ́kọ́ tí ó kọ́ bá wa dá sí. Elédùà wa ní àwọn náà wà ní ẹni tí ó dá sí ètò Níbo la Bẹ́sìn Dé. Ibi tí mo wà ń lọ nìyí bàbá, ká máa dínà mọ́ ọmọnìkejì ẹni, èèyàn bíi tiwa. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Iléeṣẹ́ kan wà tí wọ́n gbé kalẹ̀, iléeṣẹ́ ìjọba ni lórílẹ̀‐èdè kan. Ìjọba wa ní kí iléeṣẹ́ yẹn kí wọ́n gba àwọn èèyàn síṣẹ́. Ìgbà tí wọ́n gba àwọn èèyàn síṣẹ́, ẹni tó jẹ́ alákọ̀ọ́kọ́ ọ̀gá pátápátá mùsùlùmí ni, ẹni tí wọ́n fi ṣe gbákejì ẹ̀ Kìrìsìtẹ́nì ni. Ìgbà tí wọ́n mọ̀ gba àwọn èèyàn síṣẹ́, tí wọ́n kéde pé wọ́n ní wọ́n gbà èèyàn síṣẹ́ o, gbogbo àwọn tí wọ́n kọ ìwé pé àwọn fẹ́ iṣẹ́ tí wọ́n jẹ́ mùsùlùmí pátápátá, wọ́n gbà wọ́n síṣẹ́. Àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n kọ ìwé pé àwọn fẹ́ iṣẹ́, wọ́n sì ń yọ ọ́ dànù, wọ́n gba mùsùlùmí wọlé. Ẹ mọ̀ wá wo nǹkan bàbá. Mùsùlùmí wá rí i pé àkókò àti lọ Mọ́kà tó, ó wá lọ Mọ́kà. Ó lọ Mọ́kà ṣẹ́yìn nígbà tí ò ti sílé, igbákejì ẹ̀ ni ó mọ délédé. Nígbà tó ń èdè láti Mẹ́kà, gbogbo mùsùlùmí tí wọ́n gbà, òun ti yọ wọ́n dànù, ó sì gba àwọn Kìrìsìtẹ́nì bẹ̀.
Àgbọ́yé.
Ṣé ẹ mọ̀ pé ìjà ìsinú ọ̀kan nu bàbá mi, ọmọ wa kan, àbúrò ló jẹ́ sírú wa, ó fẹ́ gba ilé, ó sì sọ fún bàbá onílé ń gbọ́, wọ́n ti wálé débẹ̀, wọ́n ṣílẹ̀kùnlẹ̀ fún ní ilé rẹ̀, ọ̀dà ń kó wa lọ́túnla, wọ́n láwọn gbà. Ṣé ń gbọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o? Torí wọ́n tó ń pé àjàjẹsìn, àjàjẹsìn, à ń já ìjẹsìn, Ọ̀nà tá à ń gbà àjà ló yàtọ̀. Ń gbò òdìjọ́ kẹta tọmọ ìkówódé, bàbá sì pè ìyàwó ẹ̀ pé kí wọ́n gbé kínní rìsíìtì tí wọ́n máa ń kọ fún ẹ̀ ń bá gbalé, kí wọ́n gbé wá. Wọ́n ka owó báyìí, ǹjẹ́ kí wọ́n kọ́ sí orí rìsíìtì? Ló bá ní ẹ kí ló kọ? Kazeem ló kọ ọ̀hún. Bí bàbá ṣe sọ wọ́rọ̀ ọ̀hún, Kazeem ọmọ kírun ló máa ń kírun. Má jẹ́ ń ya alábòsí, ẹnìkan ti kọ́kọ́ wálé wa tẹ́lẹ̀, kó wọ́n dàbí ẹni pé kínní torí pé ó jẹ́ Kazeem, bí wọ́n ò ṣe fún nílé nù. Àwọn tọrọ ìkàn wọn mọ tí mò ń sọ yìí. Bàbá, báwo ni ìṣẹ̀ṣe ṣe kọ́ wa bá a ṣe é ṣe pẹ̀lẹ́ni tí kì í ṣe ẹlẹ́sìn ẹni? Ǹjẹ́ ìṣẹ̀ṣe tiẹ̀ sọ nípa bá a ṣe lè ṣe pẹ̀lẹ́ni tí ò sí ẹ̀sìn tiwa? Èèyàn ni, ṣùgbọ́n kò bá wa ṣẹ̀ṣẹ̀ ṣe. Ǹjọ́ lóore ó lè rí oore lọ́dọ̀ wa ṣáà lè gbéṣẹ́ fún un?
Ó ṣe wọ́n ní ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n.
Ẹ ṣeun bàbá.
Ibi tẹ́ ti rí wípé àwa oníṣẹ̀ṣe la níbẹ̀rù Ọlọ́run jù, la sì ń tẹ̀lé ìlànà òfin Ọlọ́run. Láyé àná tẹ́lẹ̀ rí, àwọn baba ńlá wa wọ́n nífẹ̀ẹ́ èèyàn títí wọ́n máa ń sọ ẹrú dọmọ. Kò bá jẹ́ Kírísítẹ́nì, kò bá jẹ́ Mùsùlùmí, kò bá jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo yàn ní tàwa oníṣẹ̀ṣe. Àwọn ẹlẹ́sìn ni wọ́n máa ń yan, ni wọ́n máa ń yà á lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ẹlẹ́sìn ní í ṣe bẹ́ẹ̀, oníṣẹ̀ṣe yìí ṣe irú ẹ̀. Ó gbọ́ mi yé? Oníṣẹ̀ṣe kankan kì í ṣe irú ẹ̀. Ṣọwárí níbo la bẹ́sìn dé?
Ńbo la pàdé?
Lónìí yìí nísìn, ẹ̀rí mo ti kọ́ sọ wípé kò sí nǹkan kan tí ń jẹ́ ẹ̀sìn.
Nínú fídíò kan tó kọjá.
Bẹ́ẹ̀ ni, tẹ́sìn Ọlọ́run bá wà, ẹ̀sìn kan ṣo ni gbogbo wa máa sìn. Ibi tí wọ́n á bẹ́sìn délé ni wọ́n bẹ́sìn délé àbòsí ṣèyẹn lé ní. Wọ́n bẹ́sìn délé irọ́, ó di méjì. Wọ́n á bẹ́sìn délé owó. Gbogbo àwọn tí ń jọ́sìn nílànà Ọlọ́run léni kan ò tún gbọ́tọ̀ Ọlọ́run mọ́, owó ni wọ́n ń sìn. Bí wọ́n bá máa sin owó, kí ló kan àwọn àáfàá níbi kí a máa lọ dá èèyàn lóró, ká máa gbẹ̀mí èèyàn fi sọ wípé a fẹ́ lo owó?
Àárẹ̀ Kìrìsìtẹ́nì náà ti ń ṣe.
Àwọn Kìrìsìtẹ́nì ń kọ́ níbi tí wọ́n ti ń rí odidi èèyàn bọ́ọ̀lù. Ẹ sáà ti fi ọ̀rọ̀ lẹ̀, ọ̀rọ̀ pọ̀. Ṣe rí àwa oníṣẹ̀ṣe sàn tó jó oníṣẹ̀ṣe gidi tí kìí ṣe pàǹdọ̀rọ̀, ìbẹ̀rù máa ń wà pẹ̀lú wa, nítorí pé má ṣe ohun èèwọ̀ nífẹ̀ẹ́ ni. Tó bá ṣe ìṣẹ̀ṣe, ó mú ẹ.
Ìṣẹ̀ṣe ó mú.
Yóò mú ẹ.
Àjẹpẹ́ ní ọ̀pọ̀ ìgbà tí àwọn ọ̀daràn bá dáràn, wọ́n máa lọ gbé babaláwo wọn, wọ́n á ní ẹni tí ń ṣoògùn fáwọn rèé.
Yóò mú ẹ. Béèyàn bá ti ń fi ìṣẹ̀ṣe fi ṣàbòsí, fi ṣèké, fi balẹ̀ jẹ́, ó wà nú àwọn oníṣẹ̀ṣe o.
Ẹ ṣeun bàbá.
Tí ń ṣe o. Àmọ́ pọ̀ àwọn ẹni tó ń da lérú, tó ń balẹ̀ jẹ́ lénìí, ìlànà ẹ̀sìn ni, ìlànà àwọn olùjọ́sìn, àwọn tí wọ́n ń sọ wípé àwọn lẹni Ọlọ́run ni. Kódà ọmọ mi, pásítọ̀ ẹ ti sọ fún pàjẹ́ nìyẹn, tó ti sọ ìyá ẹ̀ dọ̀tá, tó mi lù yẹ́ ẹ̀ pa.
Àti rí.
Tọ́ kò ibo lẹgbẹ́ fẹ́ rú níṣẹ̀ṣe tí ó sọrú ẹ̀. Ọ̀mí pípọ̀ wọn, àwọn wòlíì mi ti ya tọkọtaya wípé ìràwọ̀ ọkọ yìí kò bá tiẹ̀ mu.
Lọ́pọ̀.
Lọ́pọ̀. Ẹ̀sìn ni wọ́n fi da gbogbo ẹbí rú lẹ́ni, tẹnu ẹbí ò tún kò mọ́, ẹnu ẹbí ò jọ mọ́, ó wá di ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Ó ń ṣẹlẹ̀ nínú ẹbí tèmi náà.
Níbi tá a bẹ́sìn dé lónìí.
Obi ta bẹ́sìn délé ní ẹ̀sìn ti pín gbogbo ẹbí yẹlẹyẹlẹ. Ó ń ṣẹlẹ̀ nínú ẹbí tèmi, ó ń ṣẹlẹ̀ nínú ẹbí tiẹ̀, ó ń ṣẹlẹ̀ nínú ẹbí tiẹ̀. Kò síbi tí ò máa ṣẹlẹ̀ sí. Ọlọ́run ọba sì sọ pé ibi tí ìfẹ́ bá gbé wà, ibẹ̀ lòun wà. Ọlọ́run ọba ní ẹni tí ẹbí okùn ẹbí bá tọwọ́ ẹ̀ já, kò lè rójú re tòun. Ẹ̀yin tẹ̀sí ń pera yín ní ẹlẹ́sìn, ẹ̀yin lẹ́sìn ń já okùn ẹbí lẹ́nìí, lẹ́ ń já okùn ìfẹ́. Ibi tán bẹ́sìn délé ni ẹ̀sìn ò níyì kankan mọ́. Arákùnrin kan wá bá mi lẹ́nujọ́ mẹ́ta yìí kan, ó lóun regret tóun kírun. Kí ló ṣe ẹ́? Ó ní ohun tóun fi regret rèé o.
Ó ní àáfàá tó so yìgì fóun pẹ̀lú ìyàwó tòun, òun àti ìyàwó tòun àwọn jọ ń jà. Ó lọ bá àáfàá, àáfàá bẹ̀rẹ̀ sí bá aláṣepọ̀. Ó sì lọ bá àáfàá tó so yìgì fún àwọn kíjà bá lè parí ni.
Parí. Oh!
Ló wá bá mi, ó lọ́wọ́ òun lòun lè fi jẹ́. Mo ní o ti kó sí, kò ṣeé gbọ̀n dànù mọ́. Sùúrù ló ṣe, fẹjọ́ sílẹ̀ fọlọ́run ọba kó dà fún.
Chai.
Ọ̀kan tún nìyẹn ni mo ṣe ń sọ pé ibi tí a bá ẹ̀sìn délé ni, Christian ni, mùsùlùmí ni, ẹ rí i pé kò níyì mọ́, kò níyì mọ́. Kó lórí ó dorí ẹ̀ mú, ìdáǹjù fìrì ni.
Kó lórí ó dorí ẹ̀ mú.
Ìdáǹjù fìrì ni.
Ìdá ń jù fírí.
Ẹ̀sìn ẹlòmíì ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, kódà ó fà á itẹ́ tuntun, ibi tí wọ́n ń sìnkú sí lọ́dọ̀ wa tuntun tí wọ́n ṣí, èyí táwa dáyé bá wà níbẹ̀ tí ò yìí kún, tuntun tí wọ́n ṣí nísìn láàrin ọdún mélòó kan síra wọn, ó ti kún, kò sáàyè ń bẹ̀ mọ́. Nítorí pé kí ni? Ẹ̀sìn ti sọ wípé kò sí nǹkan kan tí ń jẹ́ báyìí, kò sí nǹkan kan tí ń jẹ́ báyìí. Ọmọdé ò mọ̀wọ̀ àgbà mọ́, wọn ò mọ̀rọ̀ sọ ságbà mọ́. Bí wọ́n bá rí nǹkan kan nílé, ṣe rí ìṣẹ̀ṣe yìí báyìí, wọ́n ní tó o bá fẹ́ ṣe, fílẹ̀ sí bí o ti bá, má fọwọ́ kàn. Lónìí nísìnyí, àwọn ọ̀dọ́ ti délé ní nísìnyí tí wọ́n ń kórùn gbọ̀njọ, tí wọ́n ń kó ṣòkòtò sókè. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ fọ́ dànù, ẹ ṣe nǹkan ẹ̀ sì ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe, ẹ fi sí bí ẹ ti bá. Èmi ò lè gba ẹ̀sìn lárúbá gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ẹni tó kírun lónìí tí mo sì túkùn kírun, kí wá sọ wípé nǹkan baba ńlá mi ò dáa, ìgbà tí mi ò kì í sọ máa lè, tí kì í ṣe pé wèrè ló bá ya mi sùn tán bí lóyún mi. Ẹ Ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Baba ńlá tèmi ọdún fa orígbè rẹ gan ti dẹ́ṣẹ̀ ń bẹ̀ nísìn nígbà tí mo sọ ànábì Muhammadu Onísálàlá.
Onísálàlá.
Ìgbà tèmi á dárúkọ baba ńlá tèmi ọdún fa, ò ní ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ.
Ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kọ́ lọ́mọ.
Ẹ̀yìn bí tá ti sọnù nìyẹn. Kí làwọn baba ńlá wa ṣe fi ṣẹ̀ wá?
Ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kọ́ lọ́mọ bá bàbá ńlá wa.
Ẹ rí abádárúkọ baba ńlá ẹlòmíì tí wọ́n lè fi ẹ̀ṣà ògbínkìn, tí wọ́n lè fonígbẹ́tìkì, tí wọ́n lè fi mọ̀pó mojìkì, àmọ́ ní ìkẹ́ ọlá Ọlọ́run kó máa lọ bá, nítorí pé kí ni? Ẹbí obìnrin ló bá ẹbí ọkùnrin ló bá ìyá ànábì sùn ni wọ́n fi bí.
Bí òun náà. Sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run.
Tá a bá dárúkọ àwọn baba ńlá wa, gbọ́dọ̀ máa tọrọ ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa lọ bá wọn ni. Kì í ṣe wípé ká ní kì í ṣe wípé ká ní sálàlá àlè wa sálàm, sálàlá àlè wa sálàm kì í ṣe dé wa. A ó sọ léde Yorùbá pé àbábá ńlá mi ọdún fàtẹ dárúkọ ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa lọ bá pẹ̀lú gbogbo àwọn òkú ọ̀run inú ẹbí mi. Kí ló ṣe táwa yìí ṣe bẹ́ẹ̀? Àgbàgbé àwọn tiwa, àwa ń di tẹlòmíì mú. Ha, ẹ wo bi tí Yorùbá gọ̀dé. Ẹ dákun o, Yorùbá ò gọ̀ o, ọ̀rọ̀ ni, ẹ má bínú. Ìṣẹ̀ṣe ló ní ẹ̀kọ́ jù. Ilẹ̀ tó má lé ní nísìn, àwọn ọmọ òtú wọn ò tún respect àgbàlagbà fi ká gbà mọ́. Sàlámàlẹ́kùn, sàlámàlẹ́kùn, sàlámàlẹ́kùn. Tẹ́lòmíì bá sọ bẹ́ẹ̀ fún mi mọ́ ní sàlámàlẹ́kùn, tí ò bá mọ́lé ẹkùn yóò mọ́lé kòkò. Sàlá tí ò bá mọ́lé ẹkùn yóò mọ́lé kòkò. Kò sì sí sàlá tí ń kunlé níbí. Bí àwọn ọmọ tèmi bá jí lówùúrọ̀, ọkùnrin ó dọ̀bálẹ̀ kí mi ni, obìnrin ó kúnlẹ̀ kí mi ni. Ní mọ̀ wá kì í ẹ̀ṣà ògbín ará ògbójò arójòjò arójòyọ̀ ẹ ọmọ rẹ̀ ń gbé ké sí apọn kékeré, ó ṣoríire, ó ṣàlùbáríkà ló bí wọ́n ti bí àwa ohun táwa wá rí nìyẹn. Obìnrin ó kúnlẹ̀ yóò kí òbí rẹ̀. Táwa bá rí àwọn àgbàlagbà, àmọ́ tẹríba fi kí wọn ni. Àmọ́lẹ̀ tó má lónìí ni sàlámàlẹ̀. Ẹ̀rí bí tẹ̀sìn balẹ̀ ayé jẹ́ dé, ẹ̀sìn balẹ̀ ayé jẹ́. Ibi tẹ̀sìn balẹ̀ ayé jẹ́ dé nìyẹn. Kò sí ẹ̀kọ́ mọ́, kò sí respect mọ́, kò sọ́wọ́ mọ́, kò sí bẹ̀rù mọ́. Kí wàá láǹfààní ẹ̀sìn náà tá à ń ṣe?
Tá a fi kọ́ àwọn ọmọ kí wọ́n bá lè lálàáfíà, kí wọ́n bá lè fi gùn lẹ́mìí, gbogbo ibi tí wọ́n bá dé, kí wọ́n bá lè máa fi bá aláàánú pàdé. Ọmọ tí wọ́n bá bí nílé ìṣẹ̀ṣe, ọmọ yẹn gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Tí ò bá lẹ́kọ̀ọ́, ǹjẹ́ ó ya ẹ̀hànràn ni, ó lọ dàgbà síbòmíì ni. Àmọ́ ọmọ tó bá dàgbà sílé oníṣẹ̀ṣe, a ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́.
Ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́.
Ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́, yóò mọ̀rọ̀ sọ fágbàlagbà.
Ní kúkúrú èdè, bàbá wa, ìṣẹ̀ṣe kò yẹ nìkan sọ́tọ̀.
Ìṣẹ̀ṣe ò ya ẹnìkan kan sọ́tọ̀.
Èèyàn lè jẹ́ Kìrìsìtẹ́nì ní ìsìn tẹ́yìn náà mọ̀ pé Kìrìsìtẹ́nì ní lójú méjèèjì, kó sì máa ṣiṣẹ́ à ń kunlé àbí à ń kọ́lé, kẹ̀sì gbélé fún
Pẹ̀lú ògo tọ́lọ́run.
Láì takú pé kò ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ó dáa. Pẹ́ńtà tí máa ń kunlé tèmi, Kìrìsìtẹ́nì ni wọ́n. Mo sì sọ wípé lẹ́yìn òun tó ti wá ń ṣiṣẹ́ níbí, tí bá fẹ́ kunlé o, òun náà ni mo máa ń pè. Ṣèbóun ló kọ́ síwájú ló gbaṣẹ́? Kì í ṣe mùsùlùmí ló kọ́ síwájú wá gbaṣẹ́? Kí wá ti torí pé kì í ṣe oníṣẹ̀ṣe àbí Kìrìsìtẹ́nì ni àbí kíní kan ní kíní, mi ò ní gbéṣẹ́ fún un.
Ṣẹ̀ṣe.
Káwọn èèyàn gbé jẹ ẹ̀. Ṣẹ́sìn náà ló sì kọ́ wa ní gbogbo eléyìí ni. Àní wọ́n ti bá ẹ̀sìn débi àbòsí, ìkà, irọ́, àìlódodo, àìtọ́yàn sọ́nà, ká lọ́ni lọ́wọ́ gbàtọwọ́ ẹni, ibi tí wọ́n bẹ́sìn délé ní nísìnyí.
Olúwa. Ah, ọ̀rọ̀ rèé, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, n ti ń jà rìnrìn káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri àgbáńlá ayé ni o, ṣùgbọ́n èyí tó kan àwa tá a jọ mọ kóòtù òjìrì, n ti ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́, tá à ń fi náà abẹ́nú jóra wa, tá à ń tanra wa jẹ, tá a sọ̀rọ̀ sókè, ó ní ètò Níbo la Bẹ́sìn Dé, òun ló gbé dání o. Ètò yìí ti bẹ̀rẹ̀ nísìn. Mo láyọ̀ láti sọ fún yín, kì í ṣe ìmọ̀ràn ọdún 6 sí 7 tí mo ti ń ṣe ètò yìí lórí tẹlifíṣàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin tẹ̀ ń fọkàn bá mi lọ, lórí iléeṣẹ́ móhùnmáwòrán kan tó jẹ́ gbajúgbajà tí mo ti ń ṣe ètò Níbo la Bẹ́sìn Dé ṣáájú kí n tó wá ní online television tèmi tá a pè ní Kingston Media TV. Àwa gbé wá sórí Kingston, ẹlẹ́ẹ̀kẹtàlá rẹ̀ òun lélẹ̀, ẹlẹ́ẹ̀kẹtàlá òun lélẹ̀. Nínú tí bàbá wa ti ń sọ látàárọ̀, mo mọ̀ wípé ẹ̀yin ọlọ́gbọ́n, olóye, onílàákàyè ẹ̀dá, torí mi ò mọye platform tí wọ́n ti fi mí sí tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn. Ọ̀pọ̀ àmọ́ pè mí wá ní, "Ah, Mr. Akínṣọlá, ẹ kú iṣẹ́, ẹ tẹpẹlẹ mọ́." Omi ìlà tó mú wáyé o, bàbá wa ti sọ̀rọ̀. Mọ́ fi etí òdì mọ́ fi gbọ́ o, mọ́ fi etí òdì mọ́ fi gbọ́. Ǹjẹ́ àwọn oníṣẹ̀ṣe, ǹjẹ́ wọ́n pè èèyàn mọ́ra bí? Ǹjẹ́ àárí wọn bí ẹni tó yẹ kéèyàn máa sá fún? Ǹjẹ́ àárí wọn bí ẹni ìbẹ̀rù? Ǹjẹ́ àti gbìngbìnkúgbìn sí àwọn ọmọ wa lọ́kàn, má bá wọn rìn, má bá wọn jẹun o, tí wọ́n bá fún ọ lóúnjẹ, oúnjẹ ẹbọ ní o. Gbogbo ẹ̀ ní bàbá wa ti ń yànnàná látẹ̀ní, ìní wọ́n ń yànnàná látẹ̀ní. Ká ṣọ́ra o. Inú àwọn ìtàn tá à ń gbọ́, bàbá, ààrẹ ń tó fún ajá lómi, gbogbo ọdún tó lò láyé pátápátá, Ọlọ́run ní ò nítumọ̀ sóhun, gbogbo ẹ̀sìn tó sì kò nítumọ̀ sóhun. Ajá tó fún lómi lọ́lọ́run wá wò mọ́la tó fi túlẹ̀.
Mátàgbà mọ́lẹ̀.
Bàbá.
Ṣé ẹ rí, ẹ̀sìn ló kù, kò sẹ́sìn mọ́. Gbogbo ẹnu mo fi sọ o, ẹ̀sìn ló kù, kò sí ẹ̀sìn mọ́. Àní wọ́n ti fi ẹ̀sìn fi balẹ̀ ayé jẹ́, fi dalẹ̀ ayé rú. Nígbà tí ẹ̀sìn ò tí ì gbòòrò gbalẹ̀ ayé kánrin kése, ẹ̀kọ́ wà, ìtẹríba wà, ìbẹ̀rù wà. Bá ṣe ń tẹríba fágbà, báyà ṣe gbọ́dọ̀ tẹríba fọ́kọ, bọ́kọ ṣe gbọ́dọ̀ tẹríba fáwọn àna ẹ̀, ó wà lọ́dọ̀ oníṣẹ̀ṣe dọ̀la tí ò bá jẹ́ wò rí, tí ò bá jẹ́ wò rí ni mò ń sọ o.
Dọ̀la.
Ẹ̀sìn, wọ́n ti bá ẹ̀sìn débi ẹ̀sìn, nítorí kò sóòótọ́ mọ́, kò sí òdodo níbẹ̀ mọ́. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ̀ dáhùn?
Bàbá wa, Ẹ ṣeun. A ti sọ lọ sọ́tún, a ti sọ lọ sósì, ẹ ti yànnà náà rọ̀, ẹ sì ti jẹ́ kí níbo la bẹ́sìn dé. Ẹlẹ́ẹ̀kẹtàlá tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ti sọ̀rọ̀, ẹ ti yọkọ̀ mọ́ òkun pé oníṣẹ̀ṣe o, tójú oníṣẹ̀ṣe tó gbéṣẹ̀ṣe gidi dání, kò gbọ́dọ̀ sọ pé torí pé lágbájá ò bá mi ṣàwo kan, kò bá mi ṣe ìṣẹ̀ṣe kan, kò ṣe múlẹ̀ kan, kó wá mọ gbóúnjẹ lẹ́nu ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, tá a bá rí nínú àwọn tí ń ṣe ń ta wí, kí lámọ̀ràn yín? Ẹnu àgbà lóbi gbò, àmọ̀ràn ló kù báyìí.
Ó dà, wọ́n ní ó kù ní bá ń ró. Mo fẹ́ fi àpèjúwe àwa oníṣẹ̀ṣe mo fẹ́ hàn. Sórí tí àwọn Kìrìsìtẹ́nì àbí àwọn aláfàádé onímùsùlùmí tí wọ́n bá wà níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ wọn, mọ̀ wò ó, tí àwa onílẹ̀kẹ̀ tí a bá kó lẹ̀kẹ̀ sọ́rùn àbí apàkájà tí a bá débẹ̀, ẹ wo ojú tí wọ́n fi máa ń wò wá.
Àwọn ẹlẹ́bọ dé.
Wọ́n á fojú gidi fi wò yìí.
Àwọn kèfèrí dé.
Ìgbà náà ni wọ́n tún máa dá para sí wa, ohun tọ́lọ́hun ò sì fẹ́. Ẹ wá wo àwa oníṣẹ̀ṣe, tí a bá ń ṣe ìṣẹ̀ṣe wa, gbogbo èèyàn ní tiwa, gbogbo èèyàn ní tiwa. Àáfàá bá wé láwà ní wá síbẹ̀, inú wa ó tún dùn wípé ah, ó mọ ohun tá à ń ṣe ní nǹkan gidi. Christian bá wẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀dẹ́ wá bí ta, á tún fà á mọ́ra, á tún máa ń gbàlejò wọn dáadáa, tá tún máa ń pọ́n wọn lé. Ṣáwọn ti mọ̀ wípé àbòsí làwọn ń ṣe? Oníṣẹ̀ṣe máa ń pọ́n gbogbo ẹlẹ́sìn lé ni. Oníṣẹ̀ṣe ò sì yọ ẹlẹ́sìn kan sọ́tọ̀ wípé Christian ni wọ́, mùsùlùmí ni wọ́, mi ò lè gbà ẹ́ síṣẹ́. Kò sóníṣẹ̀ṣe tí ń ṣe o. Náà ló fà á tó oníṣẹ̀ṣe bá ń ṣe ìṣẹ̀ṣe ẹ̀, ó gba gbogbo èèyàn láàyè tí wọ́n sì jẹ, tí wọ́n mu. Èyí tẹ̀mí ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, Lọ́sẹ̀ tó wá lọ, kò sẹ́ni tí ò wá bí tí ò jẹ tí ò mú un.
Àwa náà wà mẹ́.
A ṣe sọ wípé ìwọ Christian nìyẹn, ìwọ mùsùlùmí nìyẹn, jáde, àwa ẹ níbí, àwa ò ṣe sọrú ẹ̀. Ìṣẹ̀ṣe làgbà, ọ̀dọ̀ wa ní òfin Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ọ̀dọ̀ wa ló jókòó sí. Ó sì wà nínú àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ya ẹ̀hànràn o, tó jẹ́ wípé wọ́n ó dẹ́kun para wọn, wọ́n ó dẹ́kun palàkejì, àwọn ò fi rẹ́rìn. Àmọ́ ó máa ń lẹ́yìn, ó máa ń lẹ́yìn o. Nínú ìṣẹ̀ṣe, àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Làwọn àgbà ṣe ní má ṣe ohun èèwọ̀ nífẹ̀ẹ́ tó bá má ṣe àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Má ṣe ohun èèwọ̀ nífẹ̀ẹ́, tó bá ṣe ọ̀rẹ́ ò nà ẹ̀.
Ọ̀rẹ́ ọ̀nà.
Ó máa ń nàyàn náà ni. Ṣé ẹ ró níṣẹ̀ṣe? Wọ́n lé bètè kò ló bá kọ láàárọ̀ kì í dọjọ́ alẹ́. Awo ò sì gbọ́dọ̀ la awo ẹgbẹ́ ẹ̀ làágùn. Tó bá ti dín pé awo ń la awo ẹgbẹ́ ẹ̀ làágùn, ǹjẹ́ wọn ìṣe oníṣẹ̀ṣe? Àwọn ti tún yà sọ́nà míì tá àtẹ̀ mọ orúkọ ta lè sọ. Oníṣẹ̀ṣe méjì ò gbọ́dọ̀ máa bára wọn jà. Lóòótọ́, kò lè ṣe kíjà máa wà, àmọ́ tíjà bá dé, tá a bá ti fi mọ́lẹ̀ àtà fi bẹ́ra wa, ó yẹ ká sì gbọ́ ká fọ̀rọ̀ lẹ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n ní awo kì í la awo ẹgbẹ́ ẹ̀ làágùn. Tí o bá jó níṣẹ̀ṣe tó ń bínú tó fẹ́ jà, tó níṣẹ̀ṣe ẹgbẹ́ ẹ bá dé, tó bá ṣe báyìí, tó wù ẹ́, tó fi òòṣà bẹ̀ ọ́, tó fọlọ́run bẹ̀ ọ́, sì gbọ́, sì fọ̀rọ̀ náà lẹ̀, oníṣẹ̀ṣe tó pé nìyẹn.
Má gbọ́wọ́ kankan mọ́.
Má gbé ọwọ́ mọ́. Oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ mọ bára wọn jà.
Wọ́n á gbọ́wọ́.
Ẹ wo ibi tí àwa oníṣẹ̀ṣe gbé kóra, ta ti kójọ, ta gbé ta ṣàkójọ àbí ta ń ṣe ayẹyẹ, ta ń ṣe ìṣẹ̀ṣe. Omi tí a bá fi wúre níbẹ̀, èmi ò mu, ìwọ ò mu, onítọ̀hún ò mu, eléyìí ò mu, ọtí ìwọ ò mu, èmi ò, gbogbo apápátá á fi bá Ife kan náà.
Ife kan náà. Tí èsè pé mú tẹlòmíì lọ́tọ̀ọ̀tọ̀.
Ife kan náà.
Ife kan náà.
Ife kan náà. Ohun tọ́lọ́wọ́n ọba yọ́nú sí nìyẹn. Náà ló fa sábàbí àgbọ́dọ̀ bára wa jà látàárọ̀ kalẹ̀. Ẹni tó bá ń ṣerú ẹ̀, ìṣẹ̀ṣe máa ń pa, àbí kó dẹdun arinlẹ̀, àbí kó da lábọ̀ ara, àbí kó da láìsàn. Kíní yẹn wà nínú ọ̀pọ̀ nǹkan tí ń pa oníṣẹ̀ṣe tí wọ́n máa ń kúkú òjijì. Oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ bára wọn jà, wọn ò gbọ́dọ̀ níra wọn nínú. Tún wo ọmọ mi, má tàgbà mọ́lẹ̀. Ìwọ gan tẹ̀wọ́ orúkọ tó ń jẹ́ náà, má tàgbà mọ́lẹ̀.
Àkọlé fíìmù mi.
Àwọn ọmọ ẹlẹ́sìn tó dé lónìí nísìnyí, wọ́n tẹ àgbà mọ́lẹ̀, wọ́n máa ń tẹ̀ wọ́n ṣùbàṣùbà ni. Àpèjúwe kan rèé o. Ká ní bá ṣe wà ládùúgbò yìí, mi ò tọrọ kírú ẹ ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sẹ́nìkan.
Àṣẹ.
Ká ní gìrì mú ọmọ oní kírísítẹ́nì kan nísìn àbí ọmọ mùsùlùmí kan, gìrì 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 ni wọ́n. Kí ní sọ ọmọ náà? Wọ́n ní gìrì ní ẹgbàá wá kí wá ní rárá o, ẹ gbé lọ bá àwọn àfa mo sọ tì.
Ẹ gbà ìtọ́jú ẹ̀.
Máa tọ́jú ẹ̀, tára ẹ máa yá pẹ̀lú ògo tọlọ́hun. Máa ké pe Olúwa pé à Olúwa, má dojú tì mí lérí ọ̀rọ̀ ọmọ yìí, kó lálàáfíà, gbogbo ohun tá a bá lò fún kó bẹ́jẹ̀ mú kó bára ẹ̀.
Láì wo ti pé bàbá rẹ̀ kúkú rí wa, kò kúkú ṣe tá à ń ṣe.
Àwa lè Oníṣẹ̀ṣe, àwa lè ṣe é bùṣe. Ọ̀pọ̀ èèyàn tá à ń ṣoore fún tí wọ́n ń lọ dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì, ọ̀pọ̀ èèyàn tá à ń tún ayé wọn ṣe tó jẹ́ pé mọ́ṣáláṣí ni wọ́n ń lọ ṣèdúpẹ́.
Wọ́n fòru wá sọ́dọ̀ yín.
Àyìnmáyé, àìmọye. Oníṣẹ̀ṣe ò kọ ẹnìkankan ni mo ṣe ṣàpèjúwe fún ẹ lẹ́ẹ̀kan wípé tí àwa bá ń ṣe ìṣẹ̀ṣe, gbogbo ẹni tó bá ń wà ń gbà wọ́n ni. Àwa yíyọ ẹnìkankan sọ́tọ̀. Àwọn ni tí wọ́n bá ń ṣe tiwọn, tó níṣẹ̀ṣe bá débẹ̀, wọ́n máa fojú burúkú wò àbí kí wọ́n máa dápara. Aláǹ sọ pé àwọn àròsọ, àwọn àròsọ, àwọn àlọ́, àlọ́ o àlọ́, wọ́n máa pàlọ́ àsìkò kinní kan ẹ nígbà tó gòkè sàfárí kan lọ nígbà tó ó ṣojú ẹ.
Ẹ já mu báyìí, bàbá mi, àwa ó pè ìfẹ́ padà. Ẹ ti yànnà náà o, ẹ já pè ìfẹ́ padà báyìí. Inú ìpè ìfẹ́ padà náà ni àlàyé yín wípé oníṣẹ̀ṣe kò sọ̀tẹ̀ ẹnì kankan o.
Àbọ̀dì kan ṣọ̀tá.
Òjò lóníṣẹ̀ṣe.
Òjò ní wá àbẹ́ nìkan.
Ewúrẹ́ dúdú òsì lòun ọ̀sán ọmọ ìyá àgùntàn.
Àgùntàn ló níyà àwọn òbí dúdú náà.
Ẹ jẹ́ ká tira wa lẹ́yọ kan. Ìjẹ́ ọmọnìyàn ní tí wọ́n ń pè léèyàn náà lẹni tí ń ṣe bí ọmọnìkejì ẹ̀ ó sì máa rí jẹ, tí ó máa rí mú rọrùn, tí ó lálàáfíà, tí ìnira ò ní bá, kì í ṣẹni tí ń fìnira kan ọmọnìkejì ẹ̀. Ibi náà ni àfẹnu ẹ̀gún lórí ètò Níbo la Bẹ́sìndé ẹlẹ́ẹ̀kẹtàlá arú rẹ̀, nígbà tẹ́tù mọ́ bá olórí ẹlẹ́sìn míì pàdé nílànà ti mùsùlùmí àbí ti kìrìsìtẹ́nì, tí a jọ pe ìfẹ́ padà nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí a bá ń sọ. Bàbá wa ti sọ tiwọn o, wọ́n sì ti fi pe ìfẹ́ padà wípé alábẹ́lẹ̀ àsáàsì làwọn oníṣẹ̀ṣe kan tó gbé ìṣẹ̀ṣe gidi dání kò gbọ́dọ̀ mọ̀ pé ẹnìkan ni kìrìsìtẹ́nì, ẹnìkan ni mùsùlùmí, ìlé bá ṣe tí bá ń ṣe súná ọmọ àgbọ́dọ̀ débẹ̀. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ rí i pé wọ́n ti fìfẹ́ hàn. Ó fẹ́ pé táwọn mùsùlùmí bá ń ṣe nǹkan, wọ́n lè wá pè yín kí wọ́n invite yín.
Bí èmi bá fẹ́ ṣe súná àwọn ọmọ níbí, èbí àwọn àfáà mò ń pè ní wọn ń ké Kùránì, wọ́n ń ṣe súná ọmọ.
Lọ́dọ̀ yín bí.
Lọ́dọ̀ mi, kémi náà tó tún akọ ọmọ jáde nílànà ti ṣe.
Títí ìṣẹ̀ṣe. Ẹ ti pè fẹ́ padà. Èyí ní kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa ọmọ ṣe. Ohun tí ètò Níbo la Bẹ́sìndé, ohun tí ó gbé dání òun ni eléyìí. Kí n tó dágbére, ó yá, bá mi ju jíǹgù Níbo la Bẹ́sìndé yẹn bá ń jù káwọn èèyàn gbọ́ ọ.
Ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ́ fi ìbàlújẹ́.
Ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Ẹ̀sìn la ó ṣe, a ò ní ṣẹ̀sìn. Ká ṣẹ̀sìn ká má bàa ṣẹ̀sìn ló mú ìmísí ètò kan, ètò kan tí a pè ní Níbo la Bẹ́sìndé wáyé lórí ìkànnì amóhùnmáwòrán ti Kingsman Media TV, your best online television, lórí YouTube, níbi tí Ọlọ́run ti ń lo ògúnnágbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ ní Akínṣọlá Nurudeen Adékúnlé Mátàgbàmọ́lẹ̀ one fún àtúnṣe kùdìẹ̀kudiẹ kó wá wa tá a dàpọ̀ mẹ́sìn. Ta lọ̀rẹ́ Ọlọ́run, ta lọ̀tá Ọlọ́run, ta ni olùgbèjà Ọlọ́run? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dorí ètò Níbo la Bẹ́sìndé lórí Kingston Media TV, your best online television, lórí YouTube. Ẹ máa subscribe, kẹ́ máa like ẹ, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ.
Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Tọ́ ẹ káàbọ̀ padà. Bó ti rí nu, Akínṣọlá Nurudeen Adékúnlé yìí náà ni Mátàgbàmọ́lẹ̀ one, Mr Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí ń bẹ lọ́wọ́ ẹ̀, má jẹ́ mọ́lẹ̀ mú fún un. Bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù àtúbọ̀tán, gẹ́gẹ́ bí bàbá mi bí wọ́n ṣe ṣàlàyé. Béèyàn bá tàbùsí bọ gbogbo ohun tí ń ṣe tó jókòó lẹ́tọ̀ ẹlẹ́tọ̀, so o ti gbọ́ gbogbo ohun tí wọ́n ló fi kí nígbẹ̀yìn ayé rẹ̀. Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀ káyọ̀ lè rọrùn fún gbogbo wa. Nígbà tá a tún máa pàdé lórí ètò ìtọ́nà, ẹ fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ ẹ̀.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó
Ni o ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bá a bá jòǹgbé ká má jòǹgbé adíáfúnrúdìn Akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́, ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Ẹ ṣeun, kábíyèsí.
Olúwa ló ṣe.
Àwọn ọmọ yín rèé. Afẹ́kẹ́ súre fún abẹ́rẹ́ báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Lórí òkè.
Ẹ ṣeun, ẹ ṣeun. Òun rèé, wọ́n ní adájọ́ má ṣe làwòde ìsálú ayé àsọ̀rọ̀ mọ́ ìyàwó ọ̀rànfẹ́. Ọjọ́ táwọn àgbààgbà fìdí awo múlẹ̀ nígbó olúkorogbòjò, ọjọ́ náà lọ́jọ́ tí wọ́n dá tí ò sí ọ̀rọ̀ ọjọ́ náà tí wọ́n sọ ní múlẹ̀ ẹbẹ̀. Wọ́n lẹ́nu làkókò olótùfẹ̀ fi ń sọgi kókókó, ẹnu awo làṣẹ, ẹnu awo nìbà, ọwọ́ ilẹ̀ báyìí lọ́ka ti ń gbàṣẹ. Èyí tí ń bá sọ lé ní àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Àṣẹ.
Ò ní pàdánù ọmọ.
Àṣẹ.
Àwọn ọmọ ò ní pàdánù tiẹ̀ náà.
Àṣẹ.
Ò ní pasán.
Àṣẹ.
Ò ní pòfo.
Àṣẹ.
Àwọn ọmọ ẹ wọ́n yè.
Àṣẹ.
Wọ́n yanjú fún ẹ.
Àṣẹ.
Wọ́n jẹ́ èèyàn fún ẹ.
Àṣẹ.
Owó tó bá ná lé wọn lérí, owó náà ó wù náà.
Àṣẹ.
Owó náà ò ní gbé.
Àṣẹ.
Ẹ àṣà gbọ́mọgbọ́mọ ò ní jí wọn gbé lọ lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Ìrẹ́ náà ò ní rin àrìnù.
Àṣẹ.
Gbogbo ibi tó bá ti lọ ṣiṣẹ́, ó máa lọ, ó máa bọ̀.
Àṣẹ.
Towótowó, tẹ̀ríntẹ̀rín, tayọ̀tayọ̀ ni.
Àṣẹ. Àṣẹ o.
Yóò wá dára fún ẹ báyìí.
Àṣẹ.
Àjọṣe wa ò ní bàjẹ́.
Àṣẹ.
Àwọn ọmọ náà ò yè wọ́n yanjú.
Àṣẹ.
Nítorí tó bá ní kó da fọ́mọ lọ́mọ, á da fọ́mọ tiẹ̀ náà ni.
Àṣẹ.
Bí mo ṣe sọ fún ẹ yìí báyìí, kó rí bẹ́ẹ̀ fún mi, kó rí bẹ́ẹ̀ fún gbogbo ọmọ ẹ̀yin tẹ̀ ń wò wá báyìí o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ní pàdánù ọmọ o.
Àṣẹ.
Ẹ ní pasán lórí ọmọ.
Àṣẹ.
Ẹ ní pòfo lórí ọmọ.
Àṣẹ.
Ẹ ní pàdánù ayé.
Àṣẹ.
Ẹ ní pasán láyé.
Àṣẹ.
Ẹ ní pòfo láyé. Àtẹ̀yìn àtẹ̀mí náà, òrè láàmú.
Àṣẹ.
Ẹ ṣeun.
Àṣẹ. Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé pẹ́ fún wa, ẹ ṣé.
I don't know.